Sórí àga ọba Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n làwọn èèyàn bá ń bu ẹnu àtẹ́ lù ú, ní pásítọ̀ náà bá fèsì pé irọ́ ni wọ́n ń pa, òun kò jókòó sórí àpèrè ọba. Ó ní bọ́rọ̀ sì jẹ́. Ọ̀pọ̀ èèyàn ní inú ń bí gidigidi sí ọba aláyé kan tó tún jẹ́ igbákejì alága àwọn lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọba Francis Olúṣọlá Àlàó Akínbọ́lá, Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n, Ògbómọ̀ṣọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́. Ohun tó ń bí àwọn èèyàn nínú ní bí ọba aláyé náà ṣe dìde fi orí àpèrè rẹ̀ sílẹ̀ fún pásítọ̀ ìjọ Ìràpadà RCCG kó jókòó lórí rẹ̀. Ọba aláyé náà àti olórí rẹ̀ ni wọ́n dìde dúró sẹ́gbẹ̀ẹ́ kan, tí pásítọ̀ ìjọ Rìdíìmù, Pásítọ̀ Adébóyè, sì jókòó sórí àga ìgúnwà rẹ̀ tó ń gbàdúrà. Wọ́n ní fífi ipò ọba wọ́lẹ̀ gbáà ni èyí jẹ́, àti pé kì í ṣe ọba náà nìkan ló ní àbùkù ibẹ̀, gbogbo ìlú tó ń jọba lé lórí pátápó ni yóò pín nínú bó ṣe dorí àṣà àti ipò ọba kodò. Fọ́tò àwòrán kan ló ṣe àfihàn rẹ̀ bẹ́ẹ̀. Látìgbà tí fọ́tò náà sì ti jáde sórí ìkànnì ayélujára làwọn èèyàn ti ń sọ̀kò ọ̀rọ̀ sọ́ba àlàyé náà pé kò mọ ìtumọ̀ ipò ọba tó gbé lọ́wọ́, àti pé ọ̀pọ̀ àwọn ọba tí wọ́n ń jẹ lásìkò yìí nílẹ̀ Yorùbá ni wọ́n ń dojú àṣà àti ìṣe Yorùbá kodò, tí wọ́n sì ń da ọ̀rọ̀ ẹ̀sìn papọ̀ mọ́ àṣà. Wọ́n ní ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ gbáà, tó sì jẹ́ ohun ìdójútì pé ọba kan yóò kúrò lórí ìtẹ́ rẹ̀, yóò sì fààyè gba ẹlòmíín lábẹ́ àkóso bó ṣe wù kó rí kó jókòó sórí àpèrè rẹ̀ láì tí ì kú rẹ̀. Ọmọ ìlú náà kan tó ní káwọn oníròyìn ó forúkọ bòun láṣìírí sọ̀rọ̀ láti mọ ìhà tí wọ́n kọ sí ohun tó ṣẹlẹ̀ náà, níṣe ni ẹni náà bu ẹnu àtẹ́ lu ìwà tí ọba àlàyé náà hù. Ọ̀kan nínú àwọn èèyàn náà sọ pé báwo ló ṣe fẹ́ kó rí ọba tí kò bá ti mọ àṣà àti ìṣe àwọn baba ńlá tó tẹ ìlú Ẹ̀dó, tó sì jẹ́ pé owó ni àwọn afọbajẹ náà fi yàn sípò, ohun tó ń ṣẹlẹ̀ yìí náà ni yóò máa ṣẹlẹ̀. Ó ní ọ̀rọ̀ ọba ìlú àwọn náà kò jọ òun lójú rárá. Ọba tí kì í gbénú ìlú, tó jẹ́ pé ìlú Èkó tàbí Àbújá ló máa ń wà tó ti ń darí àwọn èèyàn rẹ̀, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá wù ú ló máa ń yọjú sí ìlú Ìgbọ́n tó jọba lé lórí. Báwo ni irú ọba náà yóò ṣe fẹ́ mọ ohun tó tọ́ àti èyí tí kò tọ́? Amúnibúni ni ọba náà. Ó ní ṣé pásítọ̀ ló fi joyè ni, àbí ìtẹ́ ọba ti di ohun tí wọ́n ń rí fín débi pé pásítọ̀ náà yóò wá máa jókòó sórí rẹ̀? Sí ọba tó fi àwọn èèyàn ìlú rẹ̀ àti adé tí wọ́n gbélé lórí wọ́lẹ̀ lè lọ jókòó sórí àga pásítọ̀ Adébóyè ní ṣọ́ọ̀ṣì Rìdíìmù? Àbí òun kò gbọ́ tí Yorùbá máa ń sọ pé ọba ba lórí ohun gbogbo? Ọ̀gbẹ́ni kan tóun náà tún bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ pé ohun ìbànújẹ́ ni pé ọ̀dọ̀ àwọn ọba wa ní àṣà àti ìṣe Yorùbá ti ń bàjẹ́ wá. Ó ní láyé ìgbà tí àwọn ọba sì ń bọ̀wọ̀ fún ipò ọba, ǹjẹ́ ẹnìkan lè jókòó sórí àga Ààrẹ Ọ̀nà Kakanfò lásán, ká má tí ì sọ ti ọba aládé? Ó ní àmọ́ ṣùgbọ́n ẹ̀sìn tí àwọn ọba wa mú papọ̀ mọ́ àṣà ti ń ba nǹkan jẹ́ fún wa gidigidi, ó sì ń tàbùkù bá àṣà wa. Ó ní lójú tòun o, kì í ṣe ohun tó dára, tó sì pọ́n pásítọ̀ náà pàápàá lé láti jókòó sórí àga ọba nítorí kẹ́nẹ̀. Ó ní ṣé bí Yorùbá ni pásítọ̀ ọ̀hún náà jẹ́, àbí òun pàápàá kò mọ àṣà àti ìṣe Yorùbá àti ohun tó ṣe yìí, èyí tó sọ ipò ọba náà di yẹpẹrẹ ni. Ṣùgbọ́n ó ní ta la rí bá wí bí kò sí àwọn ọba wa tó jẹ́ pé kò sí ohun tí wọn kò lè ṣe láti dé ipò ọba. Nígbà tí wọ́n bá wá débẹ̀ tán ni wọn yóò máa sọ pé Jésù ló yan àwọn, Jésù làwọn fẹ́ sìn, tí wọn yóò sì máa torí èyí bà àṣà àti ìṣe wa jẹ́. Ó ní níbi tí wọ́n ń bá bọ̀ báyìí, kó má jẹ́ pé àwọn pásítọ̀ tàbí ìmáàmù ló kù tí wọn yóò máa gbọ́wọ́lé ọba ilẹ̀ Yorùbá lórí, tí wọn yóò sì fi ẹ̀sìn àtọ̀húnrìnwá bà gbogbo ohun tí Yorùbá ń pè ní àṣà àti ìṣe wọn jẹ́. Tẹ́ ò bá gbàgbé ọ̀rọ̀ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó gbọ́ pàṣẹ láìpẹ́ yìí ṣe kúnlẹ̀ síwájú pásítọ̀ Adébóyè, tí ìyẹn sì ta àbí òróró lé lórí tó sì gbé adé kà á lórí, làwọn èèyàn ti ń kóró ojú sí pé ó kù díẹ̀ káàtó, nítorí ẹnikẹ́ni tó bá ti wà nípò ọba kò lẹ́tọ̀ọ́ láti dọ̀bálẹ̀ tàbí kúnlẹ̀ fún ẹnikẹ́ni gẹ́gẹ́ bí àṣà Yorùbá. Èyí kò tí ì tán nílẹ̀ tí ọba aláyé míì fi tún fi ìtẹ́ rẹ̀ sílẹ̀ fún pásítọ̀ Adébóyè láti jókòó, tí òun àti olórí rẹ̀ sì dúró ní tiwọn. Lẹ́yìn gbogbo bí àwọn èèyàn ṣe bu ẹnu àtẹ́ lu pásítọ̀ Adébóyè náà ni Adébóyè fúnra rẹ̀ náà fèsì nínú àtẹ̀jáde kan tí ẹ̀ka ìjọ náà tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn RCCG Public Relations, fi léde. Ó ní irọ́ ni ìròyìn tó ní pásítọ̀ Adébóyè ní kí ọba dìde kúrò lórí ìjókòó rẹ̀ kí òun lè jókòó síbẹ̀. Àtẹ̀jáde náà ní.
Pásítọ̀ E.A. Adébóyè fẹ́ lọ wàásù lórí àga ìwàásù, ìjókòó kan sì wà níbẹ̀ èyí tí wọ́n ti pèsè fún un tó sì jẹ́ àga kan ṣoṣo tó wà níbẹ̀. Ó ní kò sí ìgbà kankan lásìkò ìwàásù òun tóun sọ fún èyíkéyìí nínú àwọn ọba tó wà níbẹ̀ pé kí wọ́n dìde fún òun láti jókòó. Ó ní òun bọ̀wọ̀ fún àwọn ọba tí òun sì pọ́n wọn lé púpọ̀, nítorí náà òun kò lè tàbùkù wọn rárá. Àtẹ̀jáde ọ̀hún sọ síwájú sí i pé Pásítọ̀ Adébóyè kò fi ara rẹ̀ pe Ọlọ́run, ó sì rọ àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri nípa ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà kí wọ́n dẹ́kun àti máa ṣe bẹ́ẹ̀. Ó ní kí àwọn oníròyìn ó kọ́kọ́ máa wádìí ọ̀rọ̀ láti ọ́fíìsì rẹ̀ kí wọ́n ó tó máa sọ̀rọ̀ nípa ohunkóhun tó ní í ṣe pẹ̀lú Pásítọ̀ E.A. Adébóyè.